Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwẹ̀ lórí ìfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá. Ipò ìjà wíwò ní fọ́, èyí tẹ̀mí bò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Message mi lọ sọ́dọ̀ Ifáyọ̀mí ọba Ẹ̀dú Empire àti gbogbo àwọn àáfàá òun sọkúsọ lórí ikú tó pa ọmọ Destiny Child, tí wọ́n sọ wípé ọba Ẹ̀dú Empire òun lolúwo rẹ̀, ìyún Ifáyọ̀mí, wípé òun ló gbé ọṣẹ bìsàbìsà fún òun, ló pa á, wọ́n ṣoṣo fún ni, wọ́n ṣe gbàkan fún ni. Nígbà tí Destiny Child kú, Destiny Boy, ojú òní tìyìn, nígbà tí Destiny Boy kú, èmi jáde, mo ṣe message ńgbà yẹn wípé tí mo rí nípa ọmọ ẹ̀ níjọ́ tí nǹkan kan pàdé ẹ̀, ọbẹ̀ ẹ̀dú yìí náà, Ifáyọ̀mí náà ni ó ń gba award ní Ifẹ̀ ní ọ̀lù kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá ọ̀. Mo wá rí ọmọ yìí tó wá pàfọ́ọ̀mù gbà yẹn. Nígbà tó wá pàfọ́ọ̀mù, ó ń jó bí wárápá, ó lọ gorí spíkà, kò rí gùn, ó mórí èsì gùn, ń tẹ̀ báṣubàṣubàṣu. Ó ṣe é tẹ́ wípé gold chain ọrùn ẹ̀ já níjọ́ yẹn. Gba ẹ̀ mọ́tò pé ọmọ àwọn ọmọ eléyìí wọ́n ti ń fa nǹkan tó jẹ̀mí wọn lọ. Gbogbo àwọn ẹ̀ wá ń jáde wípé Destiny Boy ó ṣoògùn owó ni, ọbẹ̀ Ẹ̀dú Empire ló gbé ọṣẹ bìsàbìsà fún. Oníwá wíwí, onírú onírú wí tiẹ̀, oníyọ̀ wí tiẹ̀, alálùbọ́sà gan ó sẹnu gangan. Gbogbo wọn kéyìí bó agbárí, wọ́n pariwo òfò. Inú mi wá dùn ní ìsín. Àárọ̀ ni mo rí ìròyìn ní Daily Trust tí àwọn dókítà tó jónímọ̀ jìnlẹ̀ nípa autopsy tí wọ́n lọ ṣe ìwádìí nípa ikú tó pa. Nígbà wọ́n ṣe ìwádìí nípa ikú tó pa, ó wá jẹ́ pé tí mo sọ ń jọ́sí náà wà ní ikú tó padà pa. Tramadol ló pa Destiny Boy. Ẹ jọ tí káwọn ìlú àwọn pé asọ̀rọ̀ sí ìsọ̀rọ̀ dànù. Mo ti sọ parí fídíò yẹn, bá mi play ẹ̀ káwọn èèyàn tuntun gbọ́njọ́ tí mo sọ, tí mo play fídíò yẹn, tí mo sọ pé ní tó pa ọmọ yìí, ọjà táwọn ọjà ìmúkúmu drug ni ó pa.
Lónìí tọ́pọ̀lọpọ̀ tí ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀, wọ́n á sọ pé ọmọ yẹn ó wá sí owó kan ní, ó ṣe kíní kan ní, ṣé kò tí ì lówó tẹ́lẹ̀ ni? Ṣùgbọ́n àwọn kẹ́kẹ́ wà tó ń pa àwọn ọ̀dọ́ wa lónìí tọ́pọ̀lọpọ̀ tí ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀. Níjọ́ tí màá kọ́kọ́ rí ọmọ Destiny Boy yìí, a lọ síbi award kábíyèsí Ọ̀ọ̀ni ṣàǹpín award nífẹ̀ẹ́ ni. Ọmọ ìwà lórí stage, wọ́n á jó ń ṣe wọ́n náà, wọ́n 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 náà. Ah, wọ́n rò pé wọ́n náà wọ́n ọmọ yìí ti pọ̀ jù. Ó kódà ó gbé pendant kan sọ́nù, ó kàn yá ni, ó kàn sáré mú, ó fẹ́ mú speaker gùn, ó fẹ́ ṣubú. Ah, ó rò pé kí lóun tó lè mú gùn kùrùrù, ó kàn sáré mú, ó sáré kàn mú èsì gùn ni. Ẹ̀yìn wá ní mọ́gun èsì, mọ́gun èsì. Ibi tó ti ń gun èsì lọ, pendant ọrùn ẹ̀já kó mọ̀. Ó wà lórí èsì, ó wà lọ dẹsẹ̀ rú, ń dẹsẹ̀ rú. Nígbà ó yá tó dẹsẹ̀ rú lọ sàá, torí pé ibẹ̀ yẹn ti ń shake, táwọn èèyàn wá ń pariwo. Àwọn òní náà wà lórí ìjókòó, gbogbo àwọn èèyàn lálá wà lórí ìjókòó. Àwọn èèyàn wá pariwo kó sọ̀kalẹ̀. Àwọn èèyàn pọ̀ àmọ́ pé kó sọ̀kalẹ̀, kó sọ̀kalẹ̀, kó sọ̀kalẹ̀, kó mọ̀ ṣe rẹ̀ léṣe. Ìgbà ẹlẹ́mi sọ pé ah, ní táwọn ọmọ ìfàlọ́jà ní tí wọ́n ń gbé ìmúkúmu hard drugs. So téèyàn bá wá tẹ fá, ṣé fún wa ní kó ṣé ìfowó ó wà sọ lọ bèrè lọ́wọ́ fá pé mo fẹ́ lọ́mọ mu hard drugs, ìfowó wa sọ pé yá lọ́mọ mú, lọ́mọ mú. Àbí ṣé igbódùn ó ti kìlọ̀ fún yàn pé dákun mọ́ máa drugs mọ́? Ibi tí ó bá yẹ káwọn ẹ wá wọ́n sọ pé ọmọ yẹn pọ̀ ẹ̀jẹ̀ kú ni. Drugs, hard drugs ló mọ́ ló ń pààyàn bẹ́ẹ̀. Bóyá ó ti lọ bá àkẹ́pàdé inú, ó ti bá àkẹ́pàdé inú ọpọlọ.
Nígbà tí mo sọ pé tí mo ṣe program yẹn, bí ọjọ́ kejì àbọ̀yọ́ kẹta, ìyá rẹ̀ náà jáde, ó lọ́bẹ̀ ẹ̀dùn kọ́ ló pọ̀ ọmọ òun o, ó lọ́mọ òun lóko òru, ó wá lóko òru, ó lóko ayé. Sẹ́yìn pé ẹni tó bá ti kú, wọ́n fi ká fi kú bò láti rí náà ni. Bọ́lá tí bá kó gọ́tà tó bá larí mọ́lẹ̀ tó kú, kò tọ́ sọ́mọ yẹn lẹ́nu, àbí yá àbí bàbá àbí àwọn èèyàn lẹ́nu kó ní ọtí ló pa bàbá mi. Wọ́n fi ọ̀rọ̀ àṣírí kan bò láṣìírí náà ni. Ṣùgbọ́n tèmi ní pọ̀ ọmọ ni pé drug ló pa. Inú mi wá dùn. Ẹ jẹ́ nǹkan bí report yẹn jáde ní Daily Trust, kẹ́ ẹ gbọ́ ìtàn ló pa. Daily Trust ló sọ òkè sèmi o. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ dókítà lórí ìṣèwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀ náà ní kú tó pa nù.
According to àwọn Daily Trust, Tèmilọ́lá Sobola, according to the Daily Trust newspaper, the autopsy report of the singer Destiny Boy has been revealed by the police. Àwọn ọlọ́pàá gan ló àwọn náà iṣẹ́ lórí ẹ̀ náà jẹ́ kí gbogbo ayé mọ̀. Àwọn Daily Trust, àwọn kan gbé ni. Wọ́n ní the consultant anatomic pathologist report that toxicology results reveal harmful level of tramadol and its metabolites as well as methamphetamine, and it's believed that the cause of death was aspiration pneumonitis, èmi ò kú gbòbò, result from the injection of the toxic substance, with the date of death being 17/01/2026. Bọ́n ti kọ́ bẹ́ẹ̀ nu. Ẹ má bínú, ẹ àbọ̀ ọ̀kàwé. So mo ti máa ń sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táyé pé ẹlòmíràn àwọn follower wa tí wọ́n gbọ́rọ̀ wa gbọ́dọ̀ sí lára tiwọn ni wọ́n pè táwọn ọlọ́run fídíò tẹ́sí yẹn kò rí bẹ́ẹ̀ o, ẹ delete ẹ̀. Kódà wọ́n ti pè mí fídíò kan tí mo delete rí kí n tún ráwọn èèyàn wa létí. Nígbà tí bàbá kan Àyànlọ́wọ́ lẹ́yìn Wàsíù Àyìndé tó jáde tó lòun bá Wàsíù Àyìndé sí 7 35 years, Wàsíù Àyìndé lórí ó lórí àwọ̀ òun ni òun ni èjò kí tòun ó dáa, ó ṣe kíní kankan kan táwọn bá fẹ́ travel, Wàsíù Àyìndé gba passport àwọn. Mo wá jáde, mo ṣe fídíò, mo ní bàbá yìí, bàbá ẹ kàn fẹ́ bá Wàsíù lóko ló kọjá ni, kì í sẹ́ni kílẹ̀ wà lẹ́yìn ẹ̀ wá. Ó wá náà ó wá lẹ́yìn ẹ̀ fún 35 years, ó wá ló kọ́lé kan, ó ṣe kíní kankan kan. After 35 years, ó wá padà wá, ó wá lọ pẹ́ ní ètí yẹn gidi. Mo wá sọ lórí program yẹn pé bàbá yín gẹ́ni ẹ fura síra yín. Sáré program yẹn náà lè bá mi gbé wá o, kẹ́gbẹ́ program yẹn àtẹ̀lérí tó wá ti delete ẹ̀. Àwọn ẹ̀ pé pípẹ́ ti pọ̀ jù. Wàsíù Àyìndé sí yẹn gidi, ẹ̀yẹn náà náà ní Wàsíù Àyìndé náà burú, àwọn kó Wàsíù Àyìndé burú, Wàsíù Àyìndé le. Kí ló padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí? Mo padà rí bàbá yẹn lọ́wọ́ lẹ́yìn Wàsíù Àyìndé, ó ti padà sẹ́yìn Wàsíù Àyìndé. Ìgbé bọ̀dá Wàsíù ọmọ ló kádàrá mi lọ, àbí kò túmọ̀ rẹ̀ ẹ tó ló olùkádàrá yìí ló lò ẹ òní ìjẹ́ kí ti yóò dá ẹ ẹ̀yin ọmọ iṣẹ́ rẹ̀ yín ló ti mọ́ tiẹ̀. Àwọn yẹn pè mí tọ́pọ̀ pé ta ọlọ́ọ̀dì yìí ti fídíò yẹn, Wàsíù Àyìndé sí yẹn gidi, agbókò Wàsíù Àyìndé sí yẹn gidi. Ọ̀rọ̀ tí mo wá sọ wá padà sẹ́, ọ̀rọ̀ tí mo sọ ó padà sẹ́. Bàbá yẹn lọ́wọ́ yẹn ti wà lẹ́yìn Wàsíù Àyìndé padà. Ẹ wá wá dúró ẹni tó ìbá Wàsíù Àyìndé jẹ́ táyé bẹ́ẹ̀ sí wọ́n ní Wàsíù Àyìndé ò dáa ni Wàsíù Àyìndé ò dáa, ṣé yóò gbà padà? Wàsíù Àyìndé níwà tiẹ̀ lọ́wọ́ o, ṣùgbọ́n àti pé torí pé ẹnìkan à ó níwà àbú kan lọ, ike bí ó níwà kan tí ò dáa lọ, àrà tó máa ti wá sọ gbogbo nǹkan tí ò dáa ń pẹ́ nìyẹn, àánú sì gbàgbọ́. Mo wo program tó ń gbé Táyé Currency wá sórí program ní ìsìn tó pé èèyàn burúkú ni, ó ṣe kíní kankan nìkan. Nítòótọ́ Táyé Currency èso ọmọ rẹ̀ náà tẹ́lẹ̀, ṣùgbọ́n òun náà níbi tí ó dá sí. Àti sọ pé torí pé Táyé Currency ẹ ó níwà burúkú kan lọ, tó àti wá sọ gbogbo nǹkan nípa ẹ̀, gbogbo nǹkan tó sọ pé tòótọ́ ni. Òun ló dífá fún tọmọ yìí tí mo ṣe pé tààrà yẹn pé nígbà yẹn náà ọmọ yẹn wọ́n lólókù ìyá ẹ̀ ti jáde, ó lólókù òru ni. Èmi ò ní èso kù òru, ṣùgbọ́n ní tèmi rí níjọ́ tí mo rọ́mọ yẹn, mo rí pé ọmọ kan tí máa ń mu drọ́ọ̀gì ni. Nígbà tó tọ́ sí ò jáde, kí náà sọ pa wọ́n ní drọ́ọ̀gì ló pa. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ níjọ́ wo tí wọ́n ní ẹ ẹ ẹ bàbá Ìjẹ̀ṣà ó mú lẹ́sẹ̀ ọmọ kékeré àti program lórí àwọn pé bàbá Ìjẹ̀ṣà à ní ó mú lẹ́sẹ̀ tá a ní ó mú lẹ́sẹ̀ ẹ̀ ni, ṣùgbọ́n kí ni set up ni. Wọ́n ti set kámẹ́rà lẹ̀, wọ́n sì pè é wá. Sẹ́yìn pé téèyàn bá mọ jẹ náà lẹ́yìn mọ́ set èèyàn, ṣùgbọ́n ó mú lẹ́sẹ̀ tòótọ́ agbọ́kú mú lẹ́sẹ̀ bàbá gbogbo kíní yẹn ẹja sọ pé set up ni. Ó lè pè mí kí n mọ̀ bọ̀ nílé ẹ̀ ní ìsìn, kí n wá délé ẹ̀, kí wọ́n á sọ pé ní sinimá ẹni tí mo bọ́ ọmọ rẹ̀ sùn. Set up ni. Program yẹn nígbà tí mo ṣe ní bàbá Ìjẹ̀ṣà á pé bí òbóló ti ṣe tó ṣe yẹn, yìí sọ pé n tó ṣe dáa, ṣùgbọ́n ẹja gbà pé wọ́n set ẹ̀ ni. So ọ̀pọ̀lọpọ̀ ètò wà dápẹ́ tí táwa bá ti gbọ́rọ̀ ṣe èrò ó dàbí ẹ̀bùn tèmi ni. Tí bá ti gbọ́, mo ti mọ direction tọ́rọ̀ yẹn bá bọ̀, mo ti mọ tí tó likely pé ọkùnrin wọn sára lọ́pọlọ tá a ti gbọ́rọ̀ á digest ẹ̀ pé kí ni òótọ́ ní ọ̀rọ̀ yìí. Tí bá ti gbọ́rọ̀ bẹ́ẹ̀ ló yẹ ọ̀rọ̀ òótọ́ ní ọ̀rọ̀ yóò ti yé mi. Ẹ wá kódà àwa wa bí gbogbo àwọn tí wọ́n ń ba ọbẹ̀ ìlú Fáyọ̀mí tán bá lórúkọ jẹ́, kódà mo tún rí àwọn oníṣẹ̀ṣe wa, mo ifá búra, tí wọ́n sọ pé ẹ a ní a ti sọ fún wọn ẹ̀sùn pé ogún òwò pọ̀ ní ìṣẹ̀ṣe náà, bí àwọn babaláwo táwọn òrìṣì gbẹ́sẹ̀ gbà dáadáa ń tiwọn, tí wọ́n rẹ́ nìkan tí ń rí sẹ́gbà tí ń já mọ́tò oríṣiríṣi tẹ̀ ń parọ́ mọ́ kan wọ́n ni. A ti sọ fún wọn, Wípé àwọn babaláwo kún yé gbọ́sẹ̀ fáwọn ọmọ mọ́ láwọn oníṣẹ̀ṣe. Kàtà gbọ́ pé oníṣẹ̀ṣe kan, ọmọ kan ní ìsọdún ẹ̀, ó tẹ̀fá lódò ẹ̀, ọmọ ó wá kú sótó sẹ́nu oníṣẹ̀ṣe káwọn ẹ̀kẹ́ àìsàn àwọn babaláwo kó wọn gbàgbára fún wọn mọ́, kó wọn gbọ́sẹ̀ fún wọn mọ́. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ wá ti fẹnu gbolẹ̀, àtẹ̀yìn oníṣẹ̀ṣe tẹ́ ń sọ ogún òwò, tẹ́ ẹ̀rọ kò sí ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe, tẹ́ ẹ̀ para yìí lẹ́ ń ṣe, tẹ́ wá gbá sórí mídíà yípo gbọ́sẹ̀ fún ni. Ọbẹ̀ ẹ̀bí Fáyọ̀mí yẹn kó wa mọ fọlọ́pàá gbogbo ilẹ̀ ọ̀kan sí nígbà tí ìfọ́ ti jáde, bóò ní òṣèré. Tí ìbá ṣe pé ìyá ọmọ yẹn dìde, tí ìyá ọmọ yẹn lọ yí mọ́kù ògùn gbà yẹn ni ní tí wọ́n bá ọbẹ̀ ẹ̀dú empire fà, àwọn èèyàn fẹ́ drag gidi ni. Kódà ìyá òun sọ níjọ́ kan yẹn, ìyá yẹn sọ níjọ́ yẹn kódà kò mutí rí, kò mu sìgá rí, kò smoke rí, ní oyin mú sí lọ́mọ eléyìí, ọmọ tó lè fa kókó, tó bá rí kókó kó tó gbẹ tó kẹ̀rọ akọ̀rọ̀ yìí ọ̀fà tẹ́ gbọ́ tramadol, tramadol náà pa eléyìí jẹ́ kó fáwọn ọmọ kéékèèké náà tẹ́ pé ìmúkúmu ìfàkùfà ti pọ̀ jù. Níbo làárọ̀ tá àrọ̀ kọ̀ tẹ́nìkan bá ti ṣe fàájì lára rẹ̀ ni ìmọ̀ tí wọ́n ti gbogbo nǹkan. Ọbẹ̀ Ẹ̀dú empire, torí àwọn kẹtẹ̀ ń pè mí táwọn sọ ni pé ọbẹ̀ Ẹ̀dú empire, àwọn àáfàá tí wọ́n tẹnubọlẹ̀ yẹn, ó gbúdọ̀ gbé wọn, ó gbúdọ̀ fọlọ́pàá gbé wọn, torí wọ́n ti bà lórúkọ jẹ́. Tó bá lórúkọ jẹ́ nínú àwọn nígbà tí result autopsy wá jáde sí, wọ́n wá ní tramadol ló pọ̀ mọ́ yẹn. Gbogbo tẹ́ ti wá sọ sẹ́ẹ̀lì kó jẹ ìtẹ́ mi fi lọ́pọlọ jù yín lọ́nu lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ torí yóò pé. Mi ò kàn ní sáré gbọ́ program kí nǹkan sọ pé kí nǹkan tí sáré decide pé bó ṣe rí bó ṣe rí nìyẹn. Ẹni tó sì mọ̀ bí tọ́rọ̀ kù sí tó kù sí ọ̀tọ̀ lọ́rọ̀ ni. Àwọn tó jùlọ fújù nìyẹn o, láwọn tó jó ń ṣẹ̀ṣẹ̀ ẹgbẹ́ wa, ó gbọ́sẹ̀ fún ni, agbára kìnnìkan náà ń gbélé wọn lọ, ọ̀sẹ̀ ti pọ̀ ju, wọ́n gbọ́sẹ̀ fún wọn ni. Nípasẹ̀ di eléyìí ní ìsọ̀rọ̀ yìí láti bára Destiny Boy inú jẹ́ o, ọmọ tó yàn tó yanjú Ọlọ́run ṣe fún yín. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ yìí láti ṣe àfọ̀mọ́ babaláwo ọbẹ̀ Ifáyọ̀mí ọbẹ̀ Ẹ̀dú tọ́pọ̀lọpọ̀ tí ń gbà ló kọjẹ́ látàrí ikú Destiny Boy, pàápàá jùlọ àwọn tó ń sọ pé ẹ ṣebí ṣe bọ́ mọ́ òun ṣe bó tẹfá, nígbà tó bá sọ pé ó tẹfá tó wá lọ mu dírọ́ọ̀gì, kò sì sí tó bá ṣe nǹkan tó wá ń pọ́ lára, Ifá ó kìlọ̀ fún ọ, Ifá ó ti kìlọ̀ fún kò ní gbọ́ ni, Ifá ó ti sọ fún kò ní gbọ́ ni. Ó dàbí mùsùlùmí àáfà, Ọlọ́run ní ó pa mí, Ọlọ́run ní ó pa mí, ikú mi ò sí lọ́wọ́ ẹnìkan kan. Ìwọ gbórí rẹ sílẹ̀ kí n fi mọ́tò tírélà kí n fi múgùn, orí yóò fọ́ ní ìpẹ́ bíi tòmátò, bí Ọlọ́run ló pọ̀ bí èmi ló pọ̀, wá bá wíwá mi tó pọ̀ ńbẹ̀. Ṣé bó lálàwò oníkùránì, ó gbé kùránì mi sáà gbórí ẹbí táyà, ṣé Ọlọ́run ló lè pọ́ ìgbésẹ̀ kúrò síde wá jẹ́ kémi gbórí ẹbí táyà tírélà tí mi ò múgùn bíi tòmátò, bí Ọlọ́run pọ̀ bí àwọn ò ní pọ̀, èmi mo pọ̀, kìí sọ Ọlọ́run nìyẹn. Ọlọ́run ní ó pa mí, Ọlọ́run ní Ọlọ́run ní Ọlọ́run ní Ọlọ́run ní ó pa mí. Wọ́n wá dáná lẹ̀, ó bá kónú ẹ̀, tọ́lọ́ ló pọ̀ òun bọ̀tọ́ bá ti dọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n àmọ́ tọ́ọ̀nù ọ̀rọ̀ múra lọ́wọ́ láti súùtù tí àwọn fẹ́ sọ. Ọmọ mu dírọ́ọ̀gì, ó ń ṣe kankan, ṣé Ifá support kéèyàn mọ́ mu dírọ́ọ̀gì ni? Ṣé Ifá support kéèyàn mọ́ lo dírọ́ọ̀gì? Ìbọ̀dọ̀ support kéèyàn lo dírọ́ọ̀gì? Bọ̀tọ́ bá dọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ fẹ́ fi gbogbo nǹkan tó wá jẹ́ gbogbo nǹkan tó wà ní ṣẹ̀ṣẹ̀, ẹ fẹ́ mọ́ fi takò ṣẹ̀ṣẹ̀ ni. Ó dàbí ọ̀rọ̀ kan tí mo sọ láàárọ̀ nípínlẹ̀ àtijọ́ tí wọ́n máa sọ pé ẹja bímọ tá a ṣe ìkọsẹ̀jáyé níjọ́ kẹta, tí mùsùlùmí bá sọ wọn ní kíni ibi tẹ́ fẹ́ ìkọsẹ̀jáyé òun, ìyá alẹ́ kejì wà ńbẹ̀, kíní kó wà ńbẹ̀, wọ́n ti mọ tọ́mọ ó jà, wọ́n wà lọ dé ìràwọ̀ ọmọ mọ́ inú ibì kan, ọmọ òfin ní soríire. Wọ́n á mú àlébù kan, wọ́n á fi pa gbogbo àǹfààní tó wà bí ìkọsẹ̀jáyé rẹ́. Ìkọsẹ̀jáyé ní ìsọ̀rọ̀ aṣọ tọmọ gbọ́dọ̀ mọ wọ̀, ibi tí ọmọ gbọ́dọ̀ mọ ṣe, èèwọ̀ tọmọ gbọ́dọ̀ sà fún, àdúrà àǹfààní tí kìíní òsì fọmọ. Ẹ wá torí ní tí ò ní túmọ̀ ẹ̀yìn wọn mọ̀ kára ọmọ tí ẹ̀dá ni kí kẹ́ ẹ pé ará alẹ́ kejì ìyá alẹ́ síbi tí wọ́n ti ṣe ìkọsẹ̀jáyé ọmọ ìyàwó, tí ẹ̀dá kẹ́kọ̀ọ́ síbẹ̀ ni wọ́n ẹ̀ka pé ẹ̀yin ò lè ṣe pé ọkọ àtìyàwó àti babaláwo wọ́n sì dábàá fọmọ, wọ́n sì ṣe ìkọsẹ̀jáyé. Tó gbọ́ nǹkan bá jẹ́ ìkọsẹ̀ ṣe, wọ́n àmọ́ wá lè bù nǹkan tí kò ní jẹ́ kékeré ní owó àwọn èèyàn mú wà máa sọ. Dèdè nǹkan wọ́n yẹ pé ẹ mọ̀ sókè gbẹ́ tẹ́tà sókè gbẹ́ tẹ́ fẹ́ gba abẹ́rẹ́ òní wàrà yín.
Wọ́n wọ̀rọ̀ kan dandandan láti condemn belief Yorùbá. Ayẹta kínni ẹ mọ̀ ṣe gbé ńgbẹ́ bá ṣe gbé bẹ́ẹ̀ bá pe gbé báyìí, ẹgbẹ́ kan lọ gbé yín orí transformer ni. Ẹ mọ̀ ṣe gbé o, yóò kàn lọ gbé ẹnu mọ́tò ni, yóò kàn pa yín dànù. Gbogbo nǹkan tí ò kì í ṣe dìde àtàbí wọ́n fún àwọn àfi condemn ṣẹ̀ṣẹ̀ mọ́ wa lọ́wọ́ wà pé ẹ mọ̀ ṣàyẹ̀tà kílẹ̀ rí ibi ayẹta wọn ẹ̀yìn mọ́ ní ẹni tó wà ní ṣàyẹ̀tà ìjà ní ìmọ̀ wá kí ikú mọ́ náà ní padà pa. Tó ká ìṣàyẹ̀tà ní ìsìn tó kí mo ṣàyẹ̀tà nígbà mọ́ lọ bí tó ti yìnbọn, nígbà tí mo lọ sàyà gbangba ẹ ayẹta ò dá o. Ṣùgbọ́n bullet proof èbó ẹ̀yún àyìn nọ́mà ẹ̀ṣẹ̀ bóyìnbó lónìí yẹn àti dìdìn débi wípé àdìdì ọpọlọ ti pọ̀, ọpọlọ ti gbà, àti dìdìn débi wípé tí a bá mú ewé kíní kan tá a gún, tá a mú ewé kíní kan tá a gún, tá a mú kan tá a gún, tá a pe gbólóhùn kan sí, tá a jó, tá a fẹ́ nìkan tá a ní kó la ó yá sọ báyìí sọ báyìí sí, kókò ṣàdúrà sí lásán, wọ́n sọ pé kí n tí ò dáa ni. Ṣùgbọ́n òyìnbó tó ṣe fẹ́ńsìkì tó ṣe paracetamol nígbà tó ń ṣe tán sóò mọ tó pè sí. Èmi náà lè gún, mo lè jóṣẹ́ ní ìsìn báyìí náà, mo lè jóṣẹ́ kí n pè kí n ti po gbólóhùn ẹ̀ sí, kí n sì fún yín kí ẹ mọ lò náà tẹ́ ẹ mọ tí mo pè sí kọ̀rọ̀ ni. Gbogbo bìlíìfù wa náà fẹ́ tako, tó fi jẹ́ pé gbogbo nǹkan tí babaláwo àbóríṣe kan ti ṣe mú àmọ́ wá ọ̀nà tó gbà kan dẹ́mu ẹ̀ torí ìwé táwọn gbé wá látọ̀dọ̀ tí wọ́n lọ. Wọ́n wá fi kíní wọ́n fi bá ń ba tradition Yorùbá jẹ́. Òun ló mú wèrè kó sórí Olúwo nífi lọ ń larí mọ́lẹ̀ níwájú Muyideen ní Ọ̀fà dẹ̀dẹ̀ ní Tọ̀fà tí mo mú Tọ̀fà Olúwo lọ larí mọ́lẹ̀ wájú ẹ̀. Tó dúpọ̀ ẹ̀ déédéé yìí, Ifáyẹmí ẹbẹ ọdún gbogbo ọdúpẹ́ o, dúpẹ́ lórí rẹ, dúpẹ́ lọ́wọ́ fà rẹ, dúpẹ́ lọ́wọ́ kẹ̀pọ́lì rẹ tó kọ rí ò bàjẹ́. Ìyá president ló wá ṣàfọ̀mọ́ ọkọ̀ Ifáyọ̀mí ẹbẹ ẹ̀dùn kò rà fọ́mọ́ ń ṣe autopsy yìí ló wá ṣe pàṣàfọ̀mọ́ ikú tó pọ̀ mọ́ gangan. Ó wá jẹ́ tí mo sọ nígbà tó ṣẹlẹ̀. Ìyá Destiny, Olódùmarè ó tù yín lójú o, ẹ̀ nílùú ẹ̀ nílùú eléyìí mọ́ o. Ọbẹ̀ ẹ̀dú mo sì mọ̀ bó ṣe la bó mo bí kú Destiny ṣe lára tiyín náà, ẹ̀ nílùú eléyìí mọ́. Ọmọ ònìkú mọ́ yín lọ, gbogbo apáta àtúgbò yín tẹ̀ ń gbọ́ mi mẹ́rin fún yín lọ. Ẹ̀ láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, ojú tẹ̀ mi ò ní fọ́, ìtẹ̀ mi gbòòrò nídìí ẹ̀. Mo kí gbogbo wa ní ẹ̀làbọ̀rú làbọ̀yè làbọ̀yè bọ̀ ṣiṣẹ́.